Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ a máa dàbí ìyá, tabakéwù náà tán àwa dàbí ọba. Iná sàádàtà múrún lẹ́yìn yúdìríkù. Àlù sàádàtì ìlà bílmọ̀kọ́dírí. Àlù sàádàtì ìlà bílmọ̀kọ́dírí. Iná kẹbíra bílà bílí mímọ́ àṣùgbà. Iná sọ̀kìrà àwọn. Iná sọ̀kìrà àwọn. Iná kẹbíra bílà bílí mímọ́ àṣùgbà. Iná sọ̀kìrà àwọn. Bílí mímọ́ àṣùgbà. Iná kẹbíra bílà ilé mímọ́ àṣùgbà. Iná kẹbíra bílà ilé mímọ́ àṣùgbà. Iná sọ̀kìrà àwọn. Iná sọ̀kìrà àwọn. Salamu alaikum. Salamu alaikum. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo ti gbọ́ ibẹ̀, mo ti gbádùn pé orí ọlọ́mọ lónìí. Látẹnu Fẹ́rídà Àìṣà, màmá Ayùbá, Ìyáàsì, Adémọ́lá mi alájà ó. Ṣé ìjà wúrà ọ̀gá Èmi tó lè wá wà lórí ọ̀lẹ́, Ìbàdàn pátápátá ni mí àjíǹde. Ìbàdàn wọ́n ti fi gbogbo àgbáyé. Olórí Adéṣẹ́gun. Wọ́n kí gbogbo àwọn ọmọ wa ìkú oríire. Ọmọ níwá ni mọ̀ tèmi. Olúwa dá mi láre káàdì kiri. Mo bá tó ṣáà ní o. Olúwa dá mi lọ́lá. Pẹ̀lú jọ̀mọ́ láàrin yìí. Olúwa pa mí lẹ́rìn o. Ṣèkínà Olúwa dárí sí mi. Ọmọ lẹ́yìn yìí sí àgbà yìí. Ọmọ mọ́sùn àtọ̀ yìí. Ọmọ mọ́sùn àtọ̀. Alábíyí sí mi àkẹ́kẹ́. Ó ní pé báyìí kà wọ́n wé. Báyìí kà lọ. Báyìí kà wọ́n wé.
Ìyá wọn fún ní wàlímọ̀ ìnáwó. Alájà Mọ̀súrátù. Ọlábísí Àbẹ̀kẹ́. Alábẹ̀kẹ́ kú oríire. Àbẹ̀kẹ́ kú oríire. Alábẹ̀kẹ́ kú oríire. Ọlábísí kú oríire. Ọlábísí kú oríire. Aya Adéyẹmí. Aya Adéyẹmí. Aláàjì Òkìkí. Aláàjì Òkìkí. Ọlábísí kú oríire. Ìyá Kálídì. Olúwa dá mi láre. Ìyá Jamiu. Olúwa dá mi lọ́lá. Ìyá Jákàlì. Olúwa pa mí lẹ́rìn. Ìyá Sẹ́kì Tuntun. Olúwa dára sí mi. Oníwàlímọ̀. Àwọn ọmọ oníwàlímọ̀. Mo fi ní pé irú ẹni ó mú mi òwe. Irú ẹni ó mú mi. Alájà ògùn dáre. Àwọn ọmọ tí yóò ṣe wà ní. Irú ẹni ó mú mi. Tí wọ́n gbé wá ṣe wà ní. Irú ẹni ó mú mi. Sọ pé ibi tí màá mi ò lè, tí màmá mi ò lè, Ọlọ́run mi débẹ̀ o, ó sì jẹ́ lórí. Ibi tí màmá mi ò lè, tí màmá mi ò lè, Ọlọ́run mi débẹ̀ o, ó sì jẹ́ lórí. Ibi tí bàbá mi ò dé, ibi tí màmá mi ò dé, tí bàbá mi ò dé, Ọlọ́run mi débẹ̀ o, ó sì jẹ́ lórí. Ibi tí màmá mi ò dé, tí màmá mi ò dé, Ọlọ́run mi débẹ̀ o, ó sì jẹ́ lórí. Bóyá mo ní màá ronú tí máa bọ̀ bọ́ sí ìwọ́de. Ó lè sọ fún òun fẹ́. Ló fi jẹ́ lọ́wọ́ yìí. Ọwọ́ náà ní ìbá nínú olórí tí kì í ṣe lórí ẹ̀sìn ìlú láyé bẹ̀rẹ̀. Wọ́n lè fẹ́ gbèsè wọ́n á kọrin tó dùn fún wọn. Ó dá nítorí gbogbo àwọn ọmọ oníwà ní káfátá. Ìmọ̀lẹ̀. Àjìnà Ògìnì. Chairman like minds gbogbo sùúrù lè káfátá. Wọ́n ní sọ pé bàrọ̀ ló ti bá ọ̀rọ̀. Ìmọ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àjìnà Ògìnì wọ́n tún ní bàrọ̀ ló ti bá ọ̀rọ̀. Ó lè sọ pé òun fẹ́ lórí ẹ̀sìn wa o. Ìmọ̀lẹ̀ ṣírò ní kábíyèsí láfàṣà.
Ṣé wọ́n ti máa bọ̀ wá? Àyẹ̀wò àyẹ̀wò. Excellent percussion, best composition. Music inspiration, the best kind of music. Balance of beauty, simplicity for woman. Àjíkẹ́ àbí.
Ẹnì sì ni ọ̀rọ̀ ń fẹ́ kàn púpọ̀ jù. Tọ́pẹ́ Àlàbí ni ó lọ kọrin fún gbajúmọ̀ òṣèré tíátà kan ní agbègbè Lẹ́kì lọ́hùn. Wọ́n pe arábìnrin náà ní Alhaja Aisha Lizzy Anjorin. Ó débẹ̀, ó lóun fẹ́ kọrin, torí wọ́n ní pé wàá kọrin fún ẹni tó ń ṣe birthday ni. Nígbà tó wọnú ọgbà pẹ̀lú mọ́tò bọ̀gìnà funfun báyìí, àwọn oníròyìn náà ti tan kámẹ́rà, àwọn Oriental TV àti Òwútú wọn ti tan kámẹ́rà tó ń gbẹ. Tọ́pẹ́ ò bọ́lẹ̀ o. Ẹni tó sì fẹ́ ṣe birthday fún náà lókè, òun náà tiẹ̀ mọ̀ pé Tọ́pẹ́ ń bẹnu ọgbà òun. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyá olórin ẹ̀mí ò padà bọ́lẹ̀. Ó nítorí pé wọ́n parọ́ fún òun, sọ pé lágbájá báyìí, ìyẹn Lizzy Anjorin yẹn fẹ́ akọrin fún. Fún ìdí èyí o, àwọn ń lọ, ẹ má ka nọ́mbà yín wá, ẹ gbowó yín padà. Tọ́pẹ́ ṣàkó ọ̀nà gbàǹjọ́ náà lọ́hùn. Ìdí tí ó mú dání náà, pàápàá ọkọ ẹ̀ tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, pàápàá oníròyìn kan tó lọ bá ká ẹ rántí mi ni, ó ní wọ́n parọ́ fóun ni, ìrọ́ tó sì pa àwọn olùdó ń bímọ. Láti ìgbà yẹn nílẹ̀ Nàìjíríà báyìí, ariwo ọ̀hún pọ̀ wá, wọ́n ṣe ń fà á lọ́tún náà ń fà á lọ́sì. Gẹ́gẹ́ bí wòlíì, ǹjẹ́ ohun tí Tọ́pẹ́ Àlàbí ṣe, àwọn èèyàn ló ń sọ o, wọ́n ní àkùdá, ó yẹ kó jèrè ọkàn, ó yẹ kó jèrè ẹ̀mí, ó yẹ kó jèrè ìwà. Ṣé ohun tí wòlíì yẹn ṣe?
Àkọ́kọ́ mo fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Àbọ̀ ohun tí olórin mi yẹn ṣe?
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lénìí, ṣé ẹ gbọ́?
Àgbọ́yé bàbá.
Àkọ́kọ́, kò sí, ẹ má máa sọ kò sí nǹkan tó ń pè lórí olórin ẹ̀mí ní Nàìjíríà, olórin ayé. Ọlọ́run ẹ̀yin lẹ̀ ń pè olórin ayé, kò sí nǹkan tó ń pè lórí ẹ̀mí, torí owó lọ́lọ́run sọ pé wọ́n ń lé.
Orin Jésù náà ń kọ.
Ó mo ní tẹ̀dọ̀ yín ni ìwọ ló sọ, olórin ayé ni kẹ́ ẹ pè é lọ́lọ́run sọ. Olórin ayé ni wọ́n, owó náà lé, wọ́n ṣàgùn síra wọn, wọ́n ṣàǹkan síra wọn, wọ́n bára wọn jà. Kí mo sọ fún yìí, ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ lórí ẹ̀ kẹ́ ẹ gbọ́, mo sọ̀rọ̀ kan ti pẹ́. Tóbìnrin bá lóun ṣiṣẹ́ wòlíì, kóun wòlíì, mi ì pọ́n wọn lé o. Tóbìnrin bá lóun ṣiṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mi kì í pọ́n wọn lé, torí wọn ò lè ṣe kó má fòkùnkùn mọ́. Wọn ò lè ṣe kí ni?
Wọ́n má fòkùnkùn.
Kò sí bóbìnrin ṣe ṣe wòlíì tí ò ní fòkùnkùn mọ́.
Wọ́n á dọ́gbọ́n.
Wọn kò ní sọ pé òkò lè yé ẹ, ọmọdé ni ẹ, má fòkùnkùn kò lè yé ẹ.
Ìdí ni bàbá sọ, ìdí ni Ìdí ni bàbá sọ.
Ṣé kán lọ dọ́gbọ́n kán ṣe oògùn náà pẹ̀lú òkùnkùn? Kì í ṣe ọ̀nà pẹ̀lú òkùnkùn. Ṣèbí ẹ máa lọ mítìn lóru fìyẹn fìyẹn.
Ẹ gbọ́.
Kì í ṣe àwọn ìyá wa ni, kì í ṣe obìnrin ni, fìyẹn fìyẹn.
Ẹ gbọ́. Òrèté mi dà.
Àwọn nìyá obìnrin nìyá wa, wọn lè ṣe kọ́ mọ́ òkùnkùn mọ́. Ṣé ẹ gbọ́n sí Éfà, òun mú òkùnkùn mọ́ ni o.
Ìyàwó Ádámọ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló fi ṣe Ádámù lọ́nà. Sarah, òun mú òkùnkùn mọ́ ló fi ṣe Ábúráhámù lọ́nà o. Látòrí wọn ni wọn ò lè ṣe kó má mú òkùnkùn mọ́. Bó bá níyàwó ẹgbẹ́ sí, kó máa jó, kó máa ṣe kẹ̀kẹ́, kó máa ṣe gbogbo.
Kó máa kí wákàtí márààrún.
Ó gbọ́dọ̀ mú òkùnkùn mọ́. Ìbá máa kí, ó gbọ́dọ̀ mú òkùnkùn mọ́. Ó ti wà láti rí àwọn Éfà.
Bàbá, kí á lòkùnkùn? Kí lòkùnkùn?
Agbára ni. Àwọn olóde ní òkùnkùn. Ó ṣe é gbọ́ pé tí ó gbọ́ lẹ́nu bàbá ẹ̀ mọ́ rí bó ṣe dàgbà yìí pé obìnrin kò lọ́rùn, tó máa ń gbọ́?
A máa sọ bẹ́ẹ̀, máa lóbìnrin lọ́rùn.
Tí ò gbọ́ rí?
Bàbá mi kò ìyá yín, ìyá yín.
Òun ṣe é ń gbọ́ pé obìnrin ò lọ́rùn? Tóbìnrin bá wo ọ̀run rere, a jẹ́ pé ó látara ọkọ ẹ̀, ọkọ ẹ̀ yọ́nú sí, ó hùwà tó dáa. Wọn lọ́rùn.
Obìnrin.
Kí pásítọ̀ kan bá ń tàn wọ́n, ń tàn wọ́n ni. Ayé yìí, àwọn ló nílé ayé, wọn ò lọ́rùn. Lá wọn ò dá wọn. Nínú egungun Adam náà ti yọ obìnrin níhà ẹ̀ láti di obìnrin tá a dá. Kí mo sọ fún yín, ìhà yìí lọ́lọ́run ti yọ obìnrin jáde.
Ṣó ti ń sìn? Gómìnà kan bá lóhun o, bí ìyá Esther tó ń ṣe wùrùwùrù yẹn, gbogbo wọn lè ṣe, wọn á mú òkùnkùn mọ́.
Esther ní nǹkan àbí Esther wo ń bẹ̀?
Esther tó lóun dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Gbogbo wọn pátá ní gbogbo Nàìjíríà tó bá lóhun òjíṣẹ́ Ọlọ́run jí obìnrin, wọn ò lè ṣe kí wọ́n mú òkùnkùn mọ́. Bí ó bá mú èmèrè mọ́, á mú àjẹmọ́, á mú ó pè lóríṣiríṣi, wọn ò lè ṣe kí wọ́n má mú wọn.
Ṣùgbọ́n ìgbà tí Tọ́pẹ́ débẹ̀ níjọ́ náà tí ò bọ́lẹ̀ kó tiẹ̀ kọrin
Ẹ jẹ́ ń sọ fún yín, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lénìí.
Ọ̀yà ọ̀yà.
Ṣé mọ̀ pé àwọn obìnrin ní fashion, àwọn nìyá wa, àwọn ló bí wa. Bó bá fẹ́ ìyàwó ń sìn tó ti ń sìn, tí ò bá já fashion ìyá ò ní fẹ́ràn ìyàwó yẹn.
Tí wọ́n bá Tí wọ́n bá jọ akákọ̀ọ̀sì kan.
Àwọn àjọ máa jà ní. Bẹ́ẹ̀ tí wọ́n bá ti wà ní ẹgbẹ́ kan. Ṣé ẹ gbọ́, ìyá ò ní fẹ́ràn àtìlé, ọ̀nà àtìlé dànù nìyá ẹ̀ máa wá kiri, wọn lè kiri o. Bọ̀ tí ó bá jẹ́ kákọ́ọ̀sì ìyá ẹ̀, wọ́n jọ wà lẹ́gbẹ́ kan, ìyá máa gbé, bó bá lé lé kò ní kú òun lé, á ní ìyàwó òun ni.
Ọwọ́ kan wọ́.
Bọ́ mo kò sí. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kákọ́ọ̀sì.
Awúráwo.
Bẹ́ẹ̀ ni òun là ń pè wọ́n fòkùnkùn wọn ni. Ẹ tí ó ti ń sìn, káwá sọ fún yín náà tó ti ń sìn.
Ẹ̀wọ́ ẹ̀ sà.
Tí wọn bá sí ní kákọ́ọ̀sì kankan, àwọn tó fẹ́ lọ bá àwọn èèyàn náà gan-an tó fẹ́ kọrin fún yẹn, àwọn náà máa wà nínú ẹgbẹ́ tiwọn ní tíátà, wọn lè ṣe kọ́ má ṣe gbẹ́. Tí ò bá ti sí ní kákọ́ọ̀sì ẹ̀, kò lè kọrin fún o. Nǹkan tẹ̀yìn ò mọ̀ nìyẹn, máa blame Tọ́pẹ́ Àlàbí ni o. Ẹni tó fẹ́ kọrin fún yẹn, tó bẹ́ẹ̀ bá invite olórin sórí mọ́sàn ní àdé tàbóbe, tó wọn bá ti ní kákọ́ọ̀sì wọn, wọn ò ní lọ kọrin fún.
Ẹ̀bùn kí lára mi lọ́wọ́ kò lé fún.
Alápẹ̀rẹ̀ tó rí ń bẹ̀ kì í ṣọmọdé o, ẹ má blame ẹnì kankan. Ìgbà tó débẹ̀ tí ò fi já o rò pé wọ́n rìn lásán ni, wọ́n rìn ojú ẹ lọ. Àwọn olórin wọ̀nyẹn wọ́n rìnrìn, àwọn Pàsúmọ̀ tó ń wò yìí, tó bá ń ṣe yín lọ, wọ́n máa ń ríran.
Àlàbí ọmọ ìyàwó ànábì.
Gbogbo wọn pátá tẹ̀ ẹ́ wò wọ̀nyí, O rò pé eléré wà lásán kì í
Sáré Òṣùpá ńkọ́?
Òṣùpá ńkọ́?
Gbogbo wọn lọ ríran, ẹ lọ jókòó yín.
Wẹ́wẹ́ ní ọmọ ìlànà.
Wẹ́wẹ́ àtàwẹ́ náà rìn náà.
Bẹ́ẹ̀ ni kan jókòó, o rò pé eré jẹ́ eré ọmọdé ni. Àjẹ́ máa wá bẹ̀ wá dán wọn wò, àwọn alágbára wá bẹ̀ wá, ẹni tó máa lẹ owó burúkú mọ́ wọn lójú ń bọ̀. O rò pé wọ́n rò pé wọ́n ń ṣeré lásán ni.
Òṣùpá ò ṣeré o.
Ẹni tó máa ṣeré kò ń jókòó lásán. Òṣùpá ò ṣeré, ikùn ẹyọ bíi ti Barrister. Ńgbà tá a ríran fún Barrister ń bí, ta ló máa kú tó ní ibi tó ń lo màtú dé? Ṣé ó mú ọdún yẹn jẹ? Tó ní ẹgbàá mi, ẹgbàdúrà fún ojúmọ́ àtàláfà tẹ̀bẹ́ ìlà ìkọ́dẹ̀ lára òye. Kò rìn, ó yọkùn. Agbára ló débẹ̀, ó rìn débẹ̀ ni. Ló fi olórin tó bá ń yọkùn, ó rìn débẹ̀ ni.
Ìsọkúsọ.
Nǹkan tó gbẹ̀yìn Barrister ló máa gbẹ̀yìn ẹ̀. Ẹlẹ́mọ̀ kì í ṣe pé dáadẹ́ rẹ̀ sọ tèmi wòlíì là wa, ó rìn débẹ̀ ni, ó jẹun débẹ̀ ni. Àwọn àjò tó ṣe ló ń bú jáde yẹn. Tí ẹ sọ kíní kan fún ilé mi, tó bá ń ṣáájò fún yín kò yé yín. Tó ti ń sìn, ó àfẹ́tọ̀ alágbára kan àfi afàṣírí bò wọ́n, aforúkọ bò wọ́n láṣìírí. Tó wọ́n jẹ́ mùsùlùmí gidi, wọ́n nígbà tó máa kú wọ́n ní ikùn ẹ̀ ṣe báyìí. Wọ́n náà wọ́n gbé nǹkan fún jẹ́ o. Àjò tó ń lò, ẹyẹ wà ń bẹ̀. Tó bá ti ń fẹ́ yẹ lọ àjò tí wọ́n fẹ́ fi jó àwúre fún ẹ, tí wọ́n bá ti kó gbogbo ẹ̀ complete, tó bá dáadáa inú àmà wú ni, wọ́n á gé kúrò ń bẹ̀. Tó wọ́n bá ti gé kúrò náà, inú àmà wú ni. O ò gbẹ́dọ̀ jẹ gbogbo ẹ̀ tán. Ṣùgbọ́n ó ní àwọn tó nímọ̀ ẹ̀, àwọn bàbá yà ti dọ́ bá fẹ́ fẹ́ yẹ ṣiṣẹ́ fún ẹ, wọn ò ní jẹ́ kẹsẹ̀ wà ń bẹ̀, wọ́n á gé ẹsẹ̀ ẹ̀. Wọn ò ní jẹ́ kó complete. Tó bá complete, tó bá yá, ó máa da nǹkan sínú ikùn ẹni.
Tó bá pé wọnú kun èèyàn.
Bẹ́ẹ̀ ló bá pé. Yẹn ní àsìjẹ tẹ́ bá fẹ́ jẹ, kò gbẹ́dọ̀ pé. Tó bá ti pé, tó bá yá, tó bá bẹ̀ sí develop, wàá máa tóbi ni.
Bàbá tó wá ní yá jòdìdí eléyìí ọ̀ jòdìdí ẹbí ẹni o.
Ẹ wọn ò mímọ̀ débẹ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ kan fún ẹ lẹ́yìn tẹ́yìn ò mọ̀. Oògùn lílò ó ní ọjọ́ rí o. Tẹ́ ẹ bá fẹ́ máa lo disappear nísìnyí, ó gbọ́dọ̀ wọ age of 60. Tó bá ń lò látọmọdé, kò ẹ̀mí ẹ̀ ò ní gùn.